Ẹ jẹ́ kẹ́nìkan máa bá mi gbé.
Ẹni omi lè kí màá gbé fẹ́ kọ́.
Yé ayérayé làpáta tèmi gbójúlé o, ayérayé làpáta tèmi gbójúlé. Ọba mi tó bá mi ṣe Elédùmarè, mo fọpẹ́ fún Ọlọ́run. Kábíyèsí ọba mi ìgbà gbogbo, àdàgbà má tẹ̀pa Elédùmarè ọba.
Káàbọ̀.
Ẹ jẹ́ kó máa lọ díẹ̀díẹ̀ bó ti yẹ kó máa lọ, ẹ má má jẹ́ kó pọ̀ ju Ayándayọ̀ mi. Mo ní wípé
Ọbẹ̀ lákújẹ o.
Jẹ́ kó máa dún díẹ̀díẹ̀ nítorí elégbè sóhùn fẹ́ gbèpè lẹ́nu mi. Ayérayé làpáta tèmi gbójúlé.
Ayérayé làpáta.
Orí ẹ pé ayé ń Jamiu mo bó ṣe ń fún mi jẹ láti ẹ̀yìn wá níbẹ̀ yẹn o. Mo ní kò ní pa ẹ́, wàá pẹ́ láyé, wàá rèé ayé jẹ lọ́lá Ọlọ́run. Sọ pé òyìgìyìgì olú ọ̀run.
Àtọ́bàjáyé.
Hey! Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀. Báwo ni ìbá ṣe dùn Ọlọ́run òyìgìyìgì olú ọ̀run. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Ìbámu oríkì rẹ̀. Báwo ni sọ pé òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. Hey. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere o. Má kọ bẹ́ẹ̀ o, mi ò kọ́ bí tolórin ti kọ́, afẹ́kọ̀ọ́ tiwa ní. Fọ́ba tó dá wa sí. Fẹlẹ́dùmarè ọba ògo, ọba tó ń dá wa sí ló yẹ ká fògo fún torí Ọlọ́run. Ẹ jẹ́ kó máa dún díẹ̀díẹ̀ nítorí Ọlọ́run. Ẹ má má jẹ́ kó pọ̀ jù, ẹ má lé mi léré. Elédùmarè ọba ni mo fọpẹ́ fún. Hey, díẹ̀díẹ̀, hey, ó ṣe mí láàánú. Hey, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, èè, àá, máa polongo rẹ̀. Kí ni mo wí o?
Ó ṣe mí láàánú.
Ọlọ́run ṣe mí láàánú yẹn o.
Èmi àkàndó.
Kábíyèsí bàbá mi ìgbà gbogbo, ọba tó ṣe mí láàánú, èè, àá, máa kó. Mo ní nítorí Tọ́pẹ́ ló sọjọ́ ìbí lọ́wọ́lọ́wọ́ la fi ní pé ṣe sùúrù. Ta ló ń lídìí inú yín nítorí Ọlọ́run? Ẹ dákun, ẹ má lé mi léré. Ẹni tó bá ń lídìí ní kẹ́lẹ́ kó gbá front nítorí Ọlọ́run. Ee, aláyé, ẹ máa múlù lọ o. Ee, máa gbélù lọ o, má lọ dúró tó o bá fẹ́ gbèpè lẹ́nu mi nítorí Elédùmarè ọba. So o fẹ́ mówó délé, tó o fẹ́ kówó ẹ pé, tó o bá fẹ́ kówó ẹ pé, dákun má má gbómi lóhùn, ó jẹ́ kó máa lọ bó ti yẹ kó máa lọ. Mo rí Manuel ń bẹ̀ ẹ́. Mo rí Manuel ń bẹ̀ ẹ́, jẹ́ kó máa lọ bó ti yẹ kó máa lọ. Sunday, ó ní pé máa gbádùn ayé ẹ. Ayọ̀mídé, ọmọ wọn nílùú Ọ̀yọ́, mo ní kó máa gbádùn, ikú ò ní pa ẹ́, wàá dàgbà, wàá dògbó lọ́lá Elédùmarè ọba. Samson, mo ní mo rí ẹ o. Àyàngalú bàbá yín o, mo ní máa dá kọ̀jọ̀kọ̀jọ̀, ọmọ wọn ní Kọ̀tún. Mo ní máa pẹ́ láyé, ọmọ awẹ́jà ní Kọ̀tún ní ọmọ awẹ́ sọ fẹ́ yẹ gan. Ìdí awẹ́wẹ́ ni mo pàtẹ́ dẹ́, ìdí ni mo pàtẹ́ lẹ̀kẹ́. Ọmọ awẹ́wẹ́ Kọ̀tún, wọ́n ní òtọ̀jà náà, ẹ̀rọ ni wọ́n pa. Ó tọ́jà náà, àyàbá lé yín ló dalẹ̀ kòkòrò. Samson, mo ní mo rí ẹ níbẹ̀ yẹn, dákun máa gbádùn, máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ ọlọ́lá mo bá ròde. Ayédayọ̀, Mo ní mo rí ẹ, bó tiẹ̀ ní pé agídí ẹ pọ̀, ṣùgbọ́n o kí la máa ṣe o, a ní láti kí ẹ. Ayédáyọ̀ àlùlà ní fọ́ọ̀mù onílù pátápátá. Mo ní gbogbo wa la máa ṣàbíyà nítorí Ọlọ́run. Ọmọ ìlú ibo ló ń ṣe?
Ondo.
Ah, àwọn ọmọ Oǹdó jajajaja, àwọn ọmọ Oǹdó jajajaja o. Òdó tẹ bá lẹ́yìn òní jaja mọ̀ jàjà sáwọn náà màmá kì í nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin ọmọ èrè ní ògún mọ̀rọ̀ nírè. Ìdídá lọ́jọ́ máa yá àwọn alágbẹ̀dẹ ni máa wúkọ́ kiri bí erin fọmọ agùnbẹ̀ gírí bí ojókùn nírè. Bí ó bá sì tẹ nílẹ̀ àwòrọ́kọ, bí ó bá sì tẹ nílẹ̀ àwòkókò yẹ̀nà láyé ń bí. Mo ní gbogbo yín pátá ni mo kí ọmọ Òdó. Mo ní ọmọ Òdó sá máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ ọmọ wa. Ee, mo ní Tọ́pẹ́, ìwọ gangan tó sọjọ́ òbí lọ́wọ́lọ́wọ́, ọmọ ọ̀jẹ̀ ni ẹ́, ó máa lọ bẹ́ẹ̀. Mo ní nítorí Tọ́pẹ́ máa sọ pé kí ni màá fi san oore rẹ̀, Olúwa ọba ògo, nítorí pé ìgbà tọ́ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n, ó jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́ lèmi kó ráyọ̀ wọ́kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rógò rẹ nínú ayé mi. Máa jó máyọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo. Mo ní Tọ́pẹ́ ló sọjọ́ mi lọ́wọ́lọ́wọ́ nítorí Ọlọ́run ọba. Kó máa lọ bó tiẹ̀ kó máa lọ. Ẹ kúkú nítorí ibú. Gbogbo ẹ̀yin tẹ́ wá bí tẹ́ wá yẹ́ mi sí. Mo ní gbogbo yín pátápátá lè máa lọ́jọ́ ayọ̀ tá a máa bára wa ṣe o. Àkúkú nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lọ́lá Ẹlẹ́dùmarè ọba. Èní ọjọ́ ajé, ẹ fi gbogbo ọ̀nà yín sílẹ̀, ẹ wá dúró tì mí láyé mi. Mo ní pé ẹ máa ṣe é. Kí ló dé? Jẹ́ kẹ́ni tó gbá front, jẹ́ kó gbá front. Má ṣe da gbogbo ẹ̀rú, jẹ́ kó máa lọ bó ti yẹ kó lọ, Elédùmarè ọba. Ọ̀yá sọ pé ó ṣe wá láàánú. Ee, àpolongo rẹ̀. Ọba tó ṣe wá láàánú. Ààyè àpolongo. Olórí kan tí mo fẹ́ kọ dúró sọ pé kí ló mú tọ̀ wá wá? Ohun rere ló mú tọ̀ wá wá. Ó ṣe onílù mi la. Hey, hey, hey. Kí ló mú tọ̀ mí wá? Ohun rere ló mú tọ̀ mí wá. Hey, ó lé ikú wọ, ó lé àrùn wọ, ó wá sọ bànújẹ́ mi dayọ̀. Ohun rere ló mú. Sọ pé àbí bẹ́ẹ̀ kọ́ o, àbẹ́ẹ̀ náà ni, àbí bẹ́ẹ̀ kọ́. Olúwa dára sí ẹ o. Jamiu, àbí kò dára sí ẹ ní? Ó dára láyé wa. Lórí gúrúùpù tá a wà yìí lọ́wọ́lọ́wọ́. Ọba ló mú wa bọ̀, èèyàn sọ pé a pẹ́. Ṣé bó ló mọ ibi tó mú wa lọ, Olódùmarè bàbá? Mo ní pé díẹ̀díẹ̀ nítorí ọmọ sẹ̀lẹ̀ tó bá bẹ níbí.
Hallelujah.
A ní láti kọrin fún gbogbo wọn. Ee, Jeriwo yá máa. Ó yẹ pé máa lọ bẹ́ẹ̀ gbọ́dọ̀ pa gbọ́dọ̀ pa gbọ́dọ̀ pa gbọ́dọ̀ pa gbọ́dọ̀ pa. Ee, Jeriwo yá máa. Àwọn áńgẹ́lì ń fò fàyọ̀ lọ. Ó yá sọ pé ijó mímọ́ tanná ògo rẹ̀, ìràwọ̀ yọ lókè. Ìjọ mímọ́ tanná ògo rẹ̀ sẹ́. Ẹ wá wo bó ṣe ládùn tó. Ẹ wá wo bó ṣe ládùn tó. Sọ pé kò sí lọ́wọ́ tó, kò má sí lọ́wọ́ Jẹ́ o rárá. Gbogbo agbára, agbára gbogbo Jésù lọ́wọ́ rẹ ló wà. Orí ẹ̀ pé.
Agbára gbogbo Jésù.
Ẹ̀yà mo fẹ́ fi orin vibes kan fún yín sọ pé kó máa lọ bẹ́ẹ̀. Ó yá, hey, I no dey do competition with anybody. Ó yẹ pé if I offend you, forgive me. Show me love o, I go show you love o. Kájọ máa bára wa lò nínú ìfẹ́ kan. Ó yá wé, I no dey do competition with anybody. If I offend you, forgive me. Show me love o, I go show you love o. Kájọ máa bára wa lò ní. Ó yá wo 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 wo. Ẹ wá wo wá wo. Wo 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 wo. Ẹ wá wo, ó máa yá. Ẹ wá wò ó, já sọ pé ọ̀rọ̀ mi já síre. Ẹ wá wò ó, já sọ pé ah, ọ̀rọ̀ mi já síre nítorí pé ibi ọ̀tá fojú sí, ọ̀nà mi ò bá bẹ̀rẹ̀ rárá o. Sọ pé àṣé báyìí lọ́lọ́run mi dùn. Orí ẹ pé o ti jábọ́. Ah, of time. Àṣé báyìí lọ́lọ́run mi dùn. Oyin ni o, ó máa yáṣẹ̀ mú mọ́. Àṣé báyìí lọ́lọ́run mi dùn. Oyin ni o, tẹ́ḿpò. Ó wọnú ayé mi kò tún gbọdọ̀ sí ìbànújẹ́. Tẹ́ḿpò, one more. Tempo, tempo. Ó wọnú ayé mi kò tún gbọdọ̀ ìbànújẹ́. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́ o. Oyin ni